الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الأمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní ìtẹ̀síwájú nínú tafsirul Qur'an al-Karim, Suratu Yusuf, tí a ò bá gbàgbé, àwọn arákùnrin tí a jẹ́ ọmọ ìyá Yusuf alayhi salatu wassalam, wọ́n ti lọ ra oúnjẹ tí a ní bùkátà sí, wọ́n dẹ̀ sí sẹ́rí padà sílé. Kí ni tó ṣẹlẹ̀ nígbà wọ́n padà sílé? Eléyìí ni àwẹ́ ẹlẹ́ẹ̀kọkànlélógún. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run ní falamma raja'u ila abihim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما رجعوا إلى أبيهم قالوا يا أبانا منع منا الكيل فأرسل معنا أخانا نكتل وإنا له لحافظون.
Falamma raja'u ila abihim, Ọlọ́run nígbà tí wọ́n ṣẹ́rí padà dé ọ̀dọ̀ bàbá wọn, ìgbà wọn wọlé, qalu, wọ́n ní ya abana, ìrẹ́ bàbá wa, múni aminna al-kayl, tá a bá padà lọ bí a ti lọ ránjẹ yìí, wọ́n láwọn ò ní tánjẹ fún wa o. Wọ́n kọ̀ láti wọn oúnjẹ fún wa àyàfi pẹ̀lú májẹ̀mú o. Ay falamma aadu ila abihim, ìgbà wọn sẹ́rí padà lọ́dọ̀ bàbá wọn, qalu lahu qabla an yaftahu mata'ahum, ṣáájú kí wọ́n tó tú ẹrù wọn, bàbá wọn ní akọ́kọ́ lọ bá wọn ní ya abana laqad unzirna, wọ́n kìlọ̀ fún wa o, bí mani al-kayl, wọ́n ní àwọn òní wọn oúnjẹ fún wa fil mustaqbal, tá a bá padà wá o, níwájú tá a bá dé, in lam nati bi akhina Binyamin, tí a bá mú ọmọ àyà wa Bunyamin, tá a bá mú lọ́wọ́, wọ́n láwọn òní tánjẹ fún wa. Fa inna malika Masar dhanna annana jawasis, torí pé ọba ilẹ̀ Masar ó lérò pé ọ̀tẹlẹ̀múyẹ́ ni a wà. Wa akhbarnahu bi qissatina, a dẹ̀ ṣàlàyé ara wa fún. Fatalaba akhana, lọ́wọ́ ní ọmọ àyà wa ní ta ló tó kẹnìkan lé tọ́ káyà mú lọ́gbà tá bá ń bọ̀, liyatahaqqaqa sidquna, kó lè bá jásí wípé e òótọ́ la sọ òdodo, kó lè bá fòdodo tá a bá sọ pé lóòótọ́ ọkẹ́ nìkan ilé ló wà lọ́dọ̀ bàbá wa, onítà bá ń bọ̀ kásì ya mú dání, bí bẹ́ẹ̀ kọ́ kò sóúnjẹ táwọn wọn fún wa. Torí náà ìrẹ́ bàbá wa, fa arsil ma'ana akhana, rán ọmọ àyà wa pẹ̀lú wa o, tá ń bá ń padà lọ ẹjí ó tẹ̀lé wa, naktal, kó ná ọmọ oúnjẹ, sábàbí rẹ̀ ni wọ́n èèwọ̀n fún gbogbo wa.
Òun náà sì mọ́ tí ẹ̀. Ay irsil ma'ana akhana Bunyamin linakhudh ma nastahiquhu min al-hububi allati tukalu lana. Ẹ̀ràn Bunyaminu tẹ̀lé wa lẹ́yìn, torí ìtọ́lẹ́tọ̀ tá a fẹ́ wọ́n ní oúnjẹ tí ó bá sí pẹ̀lú wa, wọn ní wọ́n jẹ fún wa. Wa inna lahu lahafizun, a sì mójútó. Nẹ́rin kò ní dàbí ti Yusuf, a mójútó dáadáa, a sọ àníjẹ́ kankan ó sí àníjẹ́ rẹ̀ ọ̀rìn. Àìnà àfọ́sọ̀ ní ayyadáláwó makruh, a sọ dáadáa, àníjẹ́ kí kankan kò ṣe. Ìgbà wọn sọ eléyìí, bàbá wọn fún wọn lésì káàlà.
قال هل آمنكم عليه إلا كما أمنتكم على أخيه من قبل، فالله خير حافظا وهو أرحم الراحمين.
Kọ́lá bàbá wọn ní al'amanukum alayhi, ẹ sì lérò pé wọ́n fẹ̀mí tán yín lórí rẹ̀, wọ́n gbà ìgbọ́. Ìfẹ̀mí tán yín kí n yọ̀ǹda pẹ̀lú yín lórí rẹ̀, àkùsíkọ́ya illa kama amintukum ala akhihi min qabl, bí ọ̀jẹ́ gbogbo ṣe fẹ̀mí tán yín lórí ẹ̀gbọ́n rẹ̀ ṣáájú àsìkò yìí. Ebi ń tẹ́ wíńdọ̀ náà nù wípé ẹjẹ́ Yusuf ó tẹ̀lé alọ kọ́ máa sí ẹ̀ ma tẹ́ bá bọ̀, ẹ̀ ma ìtẹ́sùkọ́ yín tẹ́ dánwò òǹdà lónìí, kí n tó wá fẹ̀mí tán yín lórí Búníyámínù. Ha àìkálà lahum Yaqub kayfa amanukum ala Bunyamin, bó ní sí fi ẹ̀mí tán yín lórí Bunyamin. Wa qad fa'altum bi akhihi Yusuf ma fa'altum, tó ìjá sí pé ẹ ti ṣe tẹ́ ẹ ṣe pẹ̀lú ẹ̀gbẹ́ Yusuf, ba'da an damantum li hifzuhu, lẹ́yìn ìgbà tó já sí wípé ẹ fún mi ní àdéhùn, ẹ sì fi ń láyà balẹ̀ wípé ẹ mójútó, ẹ ṣọ́ ẹ̀ níjì kankan ó ṣe. Summa khantumul ahd, ẹ sì ṣèjàmbá àdéhùn tẹ́ ṣe, kí n tún wá fọkàn tán yín lórí eléyìí. Fa akhafu an takidu lahu kama kidtum li akhi, èmi ń bẹ̀rù kẹ́ẹ̀tún lọ má ṣe ète irú ète ẹsẹ fẹ́gbẹ́ ìfarama kò ní tẹ̀lé yín. Fa ana la athiqu bikum wala bi hifzikum, ẹ̀yìn gbẹ́mìlẹ̀ yín, nígbàgbọ́ sí yín, ìfẹ̀mítà yín lórí pé ẹ sọ ìsọ yín gan ìtí ẹ̀ bùkátà rẹ̀ lórí rẹ̀. Wa innama athiqu bi hifzillah, ìsọ tọ́lọ́run ọba nìkan ó ní mo nígbàgbọ́ tí mo fẹ̀mí lé. Àmọ́ tí yín à fallahu khairun hafiza, Ọlọ́run ọba náà ló sì fi lóore jù ní olùṣọ́. Ay hifzullah khairun min hifzikum, ìṣọ́ tọ́lọ́run olóore jù sọ tí yín lọ. Ẹ̀yin wo, ẹ̀yin ọ̀hún náà dà. Wa huwa arhamur rahimin, torí pé Ọlọ́run ọba náà òun lọba tí sì kẹ́ gbogbo ẹni tí ń ṣàánú ẹni. Ay huwa arhamu min walidayhi wa ikhwatihi, Ọlọ́run ọba ọba aláàánú ni ju àwọn òbí Yúsúfù yìí àtàwọn ọmọ ayẹ́ lọ. Ọlọ́run láàánú lórí gbogbo wa. Fa'arju an yamunna alayya bi hifzihi, àfọkàntẹ́ tèmi òní kọjá sí wípé ìfàyàbalẹ̀ tí ó máa bẹ fún mi òun náà ni ìsọ tọlọ́run. Wàláyé máa wàláyé musibataini, mo sì mọ̀ pé Ọlọ́run ọba ò ní pa mùsíbà méjì pọ̀ fún mi lẹ́ẹ̀kan náà. Kí n ṣàfẹ́kù Yusuf, kí n tó ṣàfẹ́kù Búníámínù, Ọlọ́run kò ní ṣe bẹ́ẹ̀ fún mi. Kẹwàá pé kí n fèmí tán yín, ẹ mọ́ tẹ́ ẹsẹ̀ lè tọ́ kọjá, ẹ̀yin wo ẹ̀yin ọ̀hún náà dà.
Ibi bàbá fọ́rọ̀ sí fún ánú, ẹ má gbèrú ẹ̀wà fún mi mọ́lẹ̀ kan sí o, ẹ má tún bá ń sọrú ẹ̀ mọ́. Àánà wọ́n kangara wọn, wọ́n wọlé, wọ́n kálukú gbẹ́rù wọn, wọ́n gbé wọ àpátímẹ́ntì wọn, gba gbogbo wọn dénú yàrá. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́ni wà lámà fatahu.
ولما فتحوا متاعهم وجدوا بضاعتهم ردت إليهم قالوا يا أبانا ما نبغي، هذه بضاعتنا ردت إلينا ونمير أهلنا ونحفظ أخانا ونزداد كيل بعير، ذلك كيل يسير.
Wọ́n lérò pé àwọn ọ̀sà gbìyànjú, àwọn convince bàbá wọn, ọ̀rọ̀ táwọn ọba sọ, àwọn padà borí rẹ̀, yóò padà yọ̀ǹda. Ọlọ́ni wà lámà fatahu mata'ahum, nígbà wọ́n tú ẹrù wọn, wajadu bida'atahum ruddat ilayhim, ní a bá bá owó wọn, owó tí a san, wọ́n bá pín wọ́n dá padà bẹ́nu ẹrù wọn. Ay walamma fatahu aw'iyati allati wada'u fiha al-mira, ìgbà wọ́n tú àwọn ẹrù wọn tí a díjẹ sí, tí a wọ́n oúnjẹ sí fún wa, wajadu thamana ta'am fi mata'ihim, wọ́n bá bá owó oúnjẹ tí a san nínú ẹrù wọn. Qalu, wọ́n ní ya abana ma nabghi, ìrẹ́ bàbá wa, kí láàrí, ma dha nabghi, kí làmúyí, wa ayya shay'in natlub min ikramil malik a'zamu min hadha, àà kí là ń tún wá irú àpọ́nlé tí ọba yìí tó ṣe fún wa bó ṣe tóbi tó báyìí. Ẹ̀tún wá wò, hadhihi bida'atuna ruddat ilayna, wó wá ní a tún dá padà fún àyí báyìí. Hadha samanu ta'am qad rudda ilayna min haythu la nadri, àti ẹ̀mà àmàgbà wọn ṣe torí àwọn náà wọ́n bá wọn, àwọn náà wọ́n bá wa dì í. Àsówó tá a san ní àmà tún wọ́n tún ti kó padà sínú inú ẹrù. Na'am. Fahal hunaka mazidun fawqa hadha al-ihsan, ha ṣe lẹ́yìn dáadáa yìí, dáadáa kan a tún lè lékún irú èyí tí wọ́n ṣe fún àyí. Ẹ wò bí wọ́n ṣe gbà wá lálejò, wọ́n tọ́jú wa, wọ́n á bẹ̀rẹ̀ sí ròyìn fún bàbá wọn. A ó fi lánàá kẹ́ ní tí àwọn fún àwọn wọn tó kún, wàrúdà lánàá thaman, owó tá a san wọ́n tún dá padà. Àrádù bidhalika, gbogbo àlàyé tí wọ́n ń ṣe yìí o, wọ́n ń gbèrò ní istindali àbí àráyì láti sọ bàbá wọn kalẹ̀ kúrò níbi ráàyí rẹ̀ pé Búníámínù ní tẹ̀lé yín, fẹ̀mítàn yín. Wọ́n tún á tẹ̀síwájú pé wà nàmírù àlànà, tá a bá lọ tọ́lọ ń sì pé kí Búníámínù ó tẹ̀lé àtórí àìsí rẹ̀ wọn ní wọ́n jẹ fún àwọn. Wà nàmírù àlànà àìláti bilmira wa ta'amali alina, ọwá àǹfààní kan so tó kù fún àtàfi oúnjẹ gbé alífà ma ìyáàlè wa, òun náà ní kó tẹ̀lé wa o. Nàmírù àlànà àlòrí ránjẹ fáwọn ìyáàlè wa, wà náà fàz àkànà, bá a sì ṣe wílẹ̀ kan, bá a ṣe wílẹ̀ kan, á mójútó ọmọ ìyá wa, á sọ àìnà fásò minal makari, nǹkan kan aburú kankan kò ní ṣẹlẹ̀ sí, á sọ. Wa karraru hifz al-akhi mubalagatan fil haddi ala irsalihi, ìdínú wọ́n sà ń tún wọ́n sà ń sọ ní àsọtúnsọ ni. Wa nazdadu kayla ba'ir, tí Bùníámínù bá tẹ̀lé wa, oúnjẹ tí a tún rí wọn náà, òṣùwọ̀n oúnjẹ tá wọ́n yóò tún lékún ju èyí tá gbé wáyé lọ. Àìwánà dáadáa bí ti sàhábì náà láwọ́ ibn ba'ir, odidi ẹrù ràkúnmí kan oní ó tún jẹ́ tiẹ̀.
Torí ẹrù ràkúnmí 10 la gbé wálé, títí ẹ̀ náà bá tún kún, ó di mélòó? Ó di 11. Rawa annahu ma kana yuta wahid illa kayla ba'ir min at-ta'am. Wọ́n ní Yusuf, májẹ̀mú táwọn èèyàn fi wà ara jẹ àtàrà òkèèrè ní àtàrà lé ní, ó ní wípé kò ní fún ẹnìkan ní tí ó lé sí òṣùwọ̀n ẹrù ràkúnmí kan ló jẹ lọ. Fa'atọ́run himlu ashara jimali. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ ìyá tí è dé, kò pé ebí bí kan náà lẹ ti jọ wá, ẹrù ràkúnmí kan náà ti yín. Gbogbo àwọn tí wọ́n bá wá, ẹ wá ní gúrùpù ní o, wọ́n wá individual ní o, ẹyọ kọ̀ọ̀kan náà nígbà bá sáti mọ̀ wípé family ní àbí ẹrù ràkúnmí kan ti tó yín, ẹrù oúnjẹ ràkúnmí kan tó yín. Ṣùgbọ́n gbà wọ́n dé, ẹrù oúnjẹ ràkúnmí 11 ló ní kí wọ́n dì. Ó wá kó 10 fún wọn, ó fi kan lẹ̀. Ibẹ̀ ní àbúrò yín kan tó wà lé tí ẹ̀ ní, tó bá dìgbà míì gbé ẹ bá mú wá, 10 tí yín náà ó pè tí ẹ ó tó lé. Ó ní wánà dáadù kẹ́ìlà bàyìí. Làwọn náà wá sọ fún bàbá yìí pé a tún lékún ní oúnjẹ ẹrù ràkúnmí kan. Wà mẹ́nà ahùn alhadi ashar hatta yadru akhu. Ọkọ̀ fún akọ̀ fún wa ní ẹlẹ́ẹ̀kọ̀kan láàpẹ́ ó dìgbà ọmọ ìyá wọn bá dé. Dhalika kaylu yasir. Ah, òṣùwọ̀n tó mà fúyẹ́ mà lélẹ́ yìí, tó mà dáa mà ní àìsàlù ala malki i'tahu li sakhaihi, pé ìtọ́rọrùn fún ọba ni, ala malki lórí fọ́ba pé ó fún wa, kò nílá rárá, kò nílá. Bàbá wọn náà fún wọn lésì. Qala.
قال لن أرسله معكم حتى تؤتون موثقا من الله لتأتونني به إلا أن يحاط بكم. فلما آتوه موثقهم قال الله على ما نقول وكيل.
Tọ́, qala, bàbá wọn ní lan ursilahu ma'akum, ìní rán tẹ̀lé yín. Búníámínù ní tẹ̀lé yín. Hatta tu'tuni mawthiqan minallah, àfi tẹ́ bá lè bá ń dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Latatunani bihi, wípé gbogbo yòówù ó lè wù ọ́ ṣẹlẹ̀, ẹ bá ń dá padà wá. Àfi kẹ́ ẹ wá búra, kẹ́ ẹ wá fọlọ́run búra, kẹ́ ẹ fọlọ́run ọba dá májẹ̀mú fún mi wípé gbogbo yòówù ó lè rí ó ṣẹlẹ̀ o, ẹ mú padà wá. Àmọ́ kí n wá fi ilẹ̀ tọ̀tọ̀rọ̀ ọ̀rọ̀ bá kọ́ máa tẹ̀lé yín lọ, èmi ò fara mọ́ o, kò tẹ́ lọ́rùn. Qala lahum abuhum, bàbá wọn sọ fún wa pé lan ursila ma'akum Bunyamin ila Masr hatta tu'tuni ahdan muwakkadan wa tahlifu billahi laturadunnahu alayya illa an yuhata bikum. Bàbá wọn ní ìní rán Búníámínú tẹ̀lé yín lọ sí ilẹ̀ Mọ́sà, àfi kẹ́ ẹ wá gbé àdéhùn tó lágbàá. Lẹ́yìn àdéhùn tó lágbàá tẹ́ gbé nì, ẹ fi Ọlọ́run ọba búra pé ẹ bá ń dá padà wá. Àyàfi tí ń tọ́ jagbára yín lọ tó bá ṣẹlẹ̀ lókù. Ẹ̀yìn tí ẹ fara mọ́ báwọn. Àyàfi tí a bá yàpá gbogbo yín, ẹ má wálé mọ́ o. Tí ó bá ti ní wálé, ẹ̀yin ẹ má wálé mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó ní illa an yuhata bikum, ay illa an tuglibu fala taqdiru ala takhlisihi. Àfi àwọn tí a bá fẹ́ gbé mọ́ yín lọ, àbá tí a bá fẹ́ ṣe jàmbá, àbí tí a bá jagbára yín lọ, tẹ́ wá rí ọ̀nà àti là, ẹ̀rọ náà àti kóyọ. Wala yabqa lakum tariq, tí ó sì sí ọ̀nà míì fún yín má. Qala Mujahid, Afáwa Mujahidu wọ́n ní illa an tamutu kullukum, àyàfi tí gbogbo yín bá kú lókù ńlẹ̀ ní bá ń dá padà wá. Fayakuna dhalika uzran ní àwíjàre yín lọ́dọ̀ mi nù. Àmọ́ tí bá ṣe kẹ́ mú lọ kẹ́ padà wálé lọ́wọ́ fìfo, kò lè ṣeé ṣe. Ibi ń fọ̀rọ̀ sílẹ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run fún àmọ́ wípé àwọn ọmọ ẹ̀yà Yusuf wọ́n mà lọ gbádẹ́wò, wọ́n mà fọ́lọ́run búra, wọ́n mà dá májẹ̀mú. Ọlọ́run ní falamma atawu mawthiqahum, ìgbà tí gbogbo wọn wá gbádẹ́wò, tí gbogbo wọn dá májẹ̀mú, tí a fọ́lọ́run búra fún bàbá pé wàláhì á dá padà wá, kò sí níbo ẹ̀yìn náà inú èsìsì ejò ní lẹ́ẹ̀mejì. A sọ fún yẹn ẹ̀kàn gbà ní ìkòkò lọ́pa Yusuf tíjọ́ náà, ìkòkò ní àṣìṣí ń bẹ̀ ni, àbáwà ń bẹ̀ ni, àbámà bá ẹbí bá ṣe yanjú ìkòkò ní. Ṣùgbọ́n tí léyìí àfi gbogbo ẹ̀mí wá bá bọ́ lókù. Ọlọ́run nígbà tí wọ́n wá dá májẹ̀mú fún bàbá wọn, kí n bàbá wí, bàbá ní qala Allahu ala ma naqulu wakil. Tọ́ Ọlọ́run ó ní ọba olùbádúó, ó ní wàkílù, ó ní aláfaratì lórí ń tá wíyé o. Ọlọ́run ọba nìkan lágbára lé. Falamma ataw mawthiqahum, ay falamma halafu lahu, ìgbà wọn búra fún bàbá wọn, wà àtàwò ahnu al-muwakkada, tí a dẹ̀ dámájẹ̀mú, tí a sàdéhùn tó lágbàá. Qala Allahu ala ma naqulu wakil, ay Allahu shahidun raqibun, Ọlọ́run lẹ́lẹ́rìí. Ń tẹ́ wí tó èmi ti gbà, mọ́ gbà wọn lágbàá kankan má, Ọlọ́run lẹ́lẹ́rìí ó sì lálámójútó, ẹ wá máa lọ. Ó túmọ̀ sí wípé àkókò nígbàtí oúnjẹ tí a nílé tí gbogbo ẹ̀ wá tán, wọ́n tún wá di gàárì, wọ́n múra, wọ́n wá dágbére fún bàbá wọn, wọ́n padà lọ sí Masar láti lọ ránjẹ. Ọlọ́run ọba ní waqala ya baniya.
وقال يا بني لا تدخلوا من باب واحد وادخلوا من أبواب متفرقة وما أغني عنكم من الله من شيء إن الحكم إلا لله عليه توكلت وعليه فليتوكل المتوكلون.
Ìgbà wọn múra tí a fẹ́ máa lọ, wọ́n wá dágbére fún bàbá wọn. Waqala, Ànábì Yakubu bàbá wọn sọ̀rọ̀ ní ya bunayya, ẹ̀yin ọmọ mi, tẹ́ bá délùú tẹ́ ń lọ yìí, la tadkhulu min babin wahidin, ẹ má bá ẹnu ọ̀nà kan wọlé gbogbo yín lẹ́ẹ̀kan náà. Wadkhulu min abwabin mutafarriqa, àwọn ojú ọ̀nà tó yà lọ́tọ̀ọ̀tọ̀ ni ẹ bá wọlé, ẹ má lọ lẹ́ẹ̀kan náà. Àwọn olùmọ̀ tafsir wọ́n ní kí ló dé tí bàbá wọn tó fi sọ fún wọn báyìí? Wọ́n ní apá kan ní nítorí pé àwọn ọmọ ìyá Yusuf yìí, Ọlọ́run dá wọn ní ẹ̀dá kan tó yí pé wọ́n jọra wọn bákan náà ní rí amẹ́wẹ̀wà. Lẹ́yìn náà wọ́n wá yáyì, ẹ̀rù wá ń ba bàbá wọn nípa ojúkójú, èyí tá ń pè ní àlàáyì, kọ́ má kó palára bá wọn. Báwọn èèyàn bá ti rí wọn tí wọ́n pé ah kábíyèsí ẹwà ọmọ ìwọ́n jọra wọn, àbí márùn bákan náà ní rí, ah ọlọ́mọ kú ọlá o. Ẹlẹ́nu burúkú wọ́n bá ti wírù nǹkan bá ń ṣe ń tọ́ da nǹkan wọ́n bàjẹ́. Ọ̀nà ń pè ní àlàáyìn. Anábì sallallahu alaihi wa alihi wa sallam, anábì ní àlàáyìn haqq, odó ojú burúkú òdodo ní ọlọ́mọ jòjú burúkú owó àti owó àwọn ọmọ wa náà.
Ó ní kí wọ́n wọlé lọ́tọ̀ọ̀tọ̀ ní la tadkhulu Masar min babin wahidin. Qala al-mufassiruna khafa alayhi min al-ayn, gẹ́bí àlàyé tá a ṣe, wọ́n bẹ̀rù ojú burúkú fún àwọn ọmọ yìí ni. In dakhalu mujtami'in, tí wọ́n bá wọlé lẹ́ẹ̀kan náà. Iz kanu ahlu jamalin wa haiba, torí pé Ọlọ́run dá wọn lẹ́dà tí á rẹwà. Wal aynu haqqun wa ma ughni ankum minallahi min shay. Lágbára láti tí kankan dànù fún yín nínú tọ́lọ̀mọ́ bá bá kádàrá o. Ìyìn lè rọ̀ yín lọ́rọ̀ kankan lọ́dọ̀ Ọlọ́run ọba o. Tọ́lọ́run bá fẹ́ pé ó ṣẹlẹ̀ ní òkùnkùn ṣẹlẹ̀. Inil hukmu illa lillah, kọ̀mọ̀ sí ìdájọ́ mi àfìdájọ́ tọ́lọ́run ọba. Ay mal hukmu illa lillahi jalla wa ala. Kò sí olùdájọ́ kan bí kìí ṣe lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó bù áyà, ọba tó gbọngbọ́n. Wahdahu la yushariku ahad, ọ̀kan oṣù ní ẹnìkan ọba kejì, ẹnìkan ò sì bá kẹ́gbẹ́. Alayhi tawakkaltu, Ọlọ́run ọba ilé mi gbára lé. Wa alayhi falyatawakkalil mutawakkilun, gbogbo ẹni tí ó bá sì fẹ̀yìn tí nǹkan, tí ó bá fara tí nǹkan, tí ó bá gbára lé nǹkan, Ọlọ́run nìkan ni ó gbára lé. Àìgbára lóògùn, àìgbára láwọn ayé kan, Ọlọ́run là gbára lé, Ọlọ́run ní sí ètò ẹ̀dà. Wa hatta al-yawm, tí ó sì dọjọ́ alìkìyàmà, Ọlọ́run ní wa man yatawakkal ala Allahi fa huwa hasbuhu. Gbogbo ẹni ó bá gbára lọ́lọ́run ọba, Ọlọ́run ọba ó sì tó. Ṣùgbọ́n ẹni tí ó bá gbára lọ́lọ́run ọba, ní tí ọ̀tọ́lọ̀ ní ó máa sá fún, ẹni ó sì máa dẹ́rùbà, ó ní òní jí orílẹ̀ sùn, ní òní jí orílẹ̀ gbé. Àwọn ànábì Ọlọ́run ọba wọn bọ́lọ́run ọba dúró, wọ́n sì ṣe wáàsí rẹ̀ fún gbogbo àwọn ọmọlẹ́yìn wọn. Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wasallam, inú àṣàyàn ọ̀rọ̀ rẹ̀, ànábì ní tí ẹni kọ̀ọ̀kan yín tẹ́ bá gbára lé Ọlọ́run ọba, ní pàápàá ìgbára lọ́lọ́run ọba, Ọlọ́run ọba ọba rọ̀ yín lọ́rọ̀ ju bó ṣe yọrọ ẹyẹ náà, bó ṣe rọ̀ lọ́rọ̀ tó gbèsè fẹ́yẹ, ẹyẹ tó jí láàárọ̀ kùtùkùtù lórí ìtẹ́ rẹ̀ pẹ̀lú inú fìfo, tó bá lọ nígbà tí ó bí dé, inú rí ó ti kún dẹ́mdẹ́m. Ọlọ́run ọba ọba pèsè fún yín bó ṣe pèsè fún ẹyẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìbọ́lọ́run ọba dúró wa ọmọ láàyè, Ọlọ́run wa dúró déédéé. Àìwá alayhi falya'tamidu ahlu tawakkul wal iman, gbogbo ẹni ọba nígbàgbọ́, Ọlọ́run ọba nìkan ò ní kó farati, Ọlọ́run ọba nìkan ní kó bá dúró. Wal yafudu umurahum ilayhi, gbogbo àlámàrí wọn kí wọ́n dà á lẹ̀ fọ́lọ́run, Ọlọ́run ó dẹ̀ bá wọn tó, Ọlọ́run wọ́n sẹ̀ bá tọ̀ àlámàrí wa. Tọ́ wọ́n ti gbéra, wọ́n ti jáde, wọ́n ti lọ ilẹ̀ Mọ́sà báyìí. Kí ló wá ṣẹlẹ̀ lọ́hùn?
ولما دخلوا من حيث أمرهم أبوهم ما كان يغني عنهم من الله من شيء، ما كان يغني عنهم من الله من شيء إلا حاجة في نفس يعقوب قضاها، وإنه لذو علم لما علمناه ولكن أكثر الناس لا يعلمون.
Tọ́ ìgbà wọn dé ìlú Masar, Ọlọ́run fún wa rò, Ọlọ́run ní walamma dakhalu min haythu amarahum abuhum. Ìgbà tí wọ́n wọlé láwọn àyè tí bàbá wọn tó pa á láṣẹ láti gbà wọlé, ay dakhalu minal abwabi mutafarriqa, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́nà tí wọ́n gbà wọlé, wọ́n wá lọ pàdé ní, wọ́n lọ pàdé láàfin. Liyadfa anhum àìdá kama awsahum abuhum, gẹ́bí bàbá wọn bó ṣe bá wọn sọ àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀. Ma kana yughni anhum minallahi min shay, bàbá wọn ò ní ọrọ̀ kan tí ó rọ̀ wọn kù níbi tọ́lọ́wọ́ bọ́ ọmọ ṣe. Ma kana dukhuluhum mutafarriqin, ìwọlé wọn lọ́tọ̀ọ̀tọ̀ yìí Ọmọ jẹ́ nǹkan tó jẹ́ pé lè yadfa anhu min qada'illahi shay'an, ní tó lè taari ìdájọ́ Ọlọ́run ọba kan kú fún wa. Illa hajatan fi nafsi Yaquba qadaha, bí ọ̀já sí pé tí bàbá náà sọ bùkátà kan ní inú ẹ̀mí rẹ̀, torí wípé tọ́ kí wọ́n sá sí báyìí, àmúgbára lọ́lọ́run ọba. Àìlà khashyatal ayn, iye tí ń bẹ̀rù náà ní ojúkójú. Shafaqatan minhu ala bani, ní ti àánú lórí àwọn ọmọ ẹ̀. Wa innahu ladhu ilmin lima 'allamna, dájúdájú Ànábì Yakub onímímà ní o lórí ń táa fi máa ń táa fi máa agbáyé ma fún. Wa innahu ladhu ilmin lima 'allamnahu walakinna akthara an-nasi la ya'lamun. Ilé ẹ̀yìn ni tọ́lọ̀wọ́ bá fi yìn Ànábì Yakub, li'annahu alima bi nuri nubuwa. Na'am, torí pé Ọlọ́run tọ́lọ̀run fi máyì ó fi máa ní pẹ̀lú ìmálẹ̀ ìjánàbí Ọlọ́run ọba. Walakinna akthara an-nasi la ya'lamun, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn náà ní ọmọ ilé ìbáyìí. Náà.
ولما دخلوا على يوسف آوى إليه أخاه قال إني أنا أخوك فلا تبتئس بما كانوا يعملون.
Tọ́. Walamma dakhalu ala Yusuf, ìgbà wọn wọlé lọ bá Ànábì Yusuf nínú ààfin. Àìwà hina dakhala awladi Yakubu ala Yusuf, ìgbà tí àwọn ọmọ Ànábì Yakubu àwọn ọmọ ya Yusuf ìgbà wọn wọlé tí wọ́n lọ bá, àwa ilé àkà ọmọ ìyá rẹ̀ Búníámínù ní ọwá wọ mọ́ra lọ́nà wọ ní kọ̀rọ̀ kìí lójú wọn. Káàlà ó sì sọ fún pé inni ana akhuka, ìjọ rántí mi, ìjọ mọ̀ mi, wò mí dáadáa, èmi lẹ̀gbọ́n rẹ̀, èmi ni Yusuf, èmi ni Yusuf, èmi lọ́mọ ìyá rẹ̀, ana akhuka Yusuf. Akhbarahu bidhalika was taktamu, ọba sọ̀rọ̀ ní kọ̀kọ̀, ó sì ní kò fi pamọ́ fi sínú rẹ̀. Fala tabta'is, má bànújẹ́ o, bima kanu ya'malu, pẹ̀lú nǹkan tí àwọn ẹ̀gbọ́n wá ń ṣe, má bànújẹ́, ó ríran. Ay la ta'dam bima fa'alu bina fima mada, in tí a ń ṣe fún wa ní tó ti rí kọjá, má bànújẹ́ lórí ẹ̀ rárá. Fa inna Allaha, torí pé Ọlọ́run ọba qad ahsana ilayna, Ọlọ́run sí dáadáa fún wa, fọkàn rẹ̀ balẹ̀. Wa jama'ana bi khair, ó sì ti pàápọ̀ báyìí lórí dáadáa. Mufassirun wọ́n wá sálàyé áyà yìí. Wọ́n ní walamma dakhala ikhwatu Yusuf alayhi, ìgbà táwọn ọmọ ya Yusuf wọ̀nyí gbà wọ́n wọlé tí a ké, akramahum, a ọkàn wọn lé pọ̀, wa ahsanu diyafatuhum, a ọba bàrá ṣíṣe lálejò wọn, ó sì alálejò lè tọ́pọ̀, àṣejù tún fẹ́ wọ̀. Ó wá pe àwọn ọmọ ṣẹ́ rẹ̀, ó wá ní ẹ wá o, àwọn àlejò mi yìí, ṣé ẹ rántí wọn, ẹ bá ń tọ́jú wọn kẹ́ ṣe dáadáa. A ní tí ó wá ṣẹlẹ̀ ni pé ilé kọ̀ọ̀kan ẹ fi èèyàn méjì méjì sí ilé kọ̀ọ̀kan, èèyàn méjì méjì, kí wọ́n má jù bẹ́ẹ̀ lọ, torí ìfẹ́ kí wọ́n fún pọ̀ rárá, wọ́n lè gbádùn, wọ́n lè nàyẹ́sá. Èèyàn méjì méjì ní kẹ́ fi sílé kọ̀ọ̀kan. Ní a bá múra wọn méjì méjì. Anzala kulla ithnaini fi bayti wa baqa Bunyamin. Àwọn méjì báyìí, àwọn méjì báyìí, àwọn méjì báyìí, àwọn méjì báyìí, àwọn méjì báyìí. Lọ́wọ́ kú Bunyamin nìkan. Ta ní àwa sì kejì eléyìí nínú ilé? Bàbá ní ee hadha la thaniya. Gbélé yọ̀ lẹ́nì kejì, fayakuna ma'i, Kọ́mọ̀ bọ̀ lọ́dọ̀ mi tí kọ́mọ̀ bọ̀ bí àpátímẹ́ntì tèmi. Fàbátà Yusuf, Anábì Yusuf ó sùn ìgbà tó kù òun nìkan pẹ̀lú ọmọ ìyá rẹ̀ lé. Yẹ̀dúnmùhù ilé ìwà ìwà níkù, ó gbé mára, ó gbé mára, fẹnukú lẹ́nu, fẹnukú lẹ́ẹ̀kẹ́ pé ha láti yẹ ọdún yìí. A méjèèjì bẹ̀rẹ̀ sí sunkún, wọ́n rẹ̀ra wọn. Wọ̀kálà láwù gbà ẹni wà ń sọ fún pé ana akhuka Yusuf, èmi ọmọ ìyá rẹ̀ ní Yusuf ní fala ta'zan bima sana'u, orí táwọn ìgbìmọ̀ wá sí báyìí, wọ́n fojú mi rí màbó, àmọ́ lọ ńlá mi, èmi náà ní lónìí báyìí. Súnmọ́ àlámù, ó wá sọ fún pé sàyàtà lè bùkáyì ń ma ọgbọ́n tí wọ́n dà tó fi ní padà lé, ó dúró pẹ̀lú mi. Wà àmára wọ́n á yà tó máa khabar, ọ sì gbọ́dọ̀ sọ fẹ́ni kankan, ó pa láṣẹ ó fi ọ̀rọ̀ pamọ́, kò gbọ́dọ̀ sọ fún yàn. Nígbà lè má ó tó bí ijọ́ mẹ́ta náà, wọ́n wá mọ ẹrù fún wọn. Ọlọ́run fún wa ní ò falamma jahaza.
فلما جهزهم بجهازهم جعل السقاية في رحل أخيه، جعل السقاية في رحل أخيه ثم أذن مؤذن، ثم أذن مؤذن أيتها العير إنكم لسارقون.
Falamma jahazahum bi jahazihim, ìgbà tí wọ́n wá parí gbogbo bùkátà wọn, tí wọ́n wá mọ oúnjẹ wọn, tí wọ́n di ẹrù, tí wọ́n bẹ̀rẹ̀ sí di ẹrù wọn fún wa. Ay walamma qada hajatuhum, ìgbà wọn parí gbogbo bùkátà wọn, wa hamala ibluhum bit-ta'ami wal-mira, wọ́n bẹ̀rẹ̀ sí fara kúnmí wọn jáde. Àwọn tí wọ́n bá wọn máa jẹ, wọ́n bẹ̀rẹ̀ sí bá wọn di ẹrù, wọ́n bá wọn palẹ̀ mọ́. Ja'ala siqayata fi rahli akhihi, kí ní òṣùwọ̀n tí a fi ń wọn oúnjẹ, òṣùwọ̀n yẹn wọ́n ní dẹ́ngẹ̀ ni tó jẹ́ ti fàdákà, ó jẹ́ olómi góòlù ní a fi pálá ẹgbẹ́ ogun nǹkan àwọn lọ́balọ́ba ní yàtọ̀. Ja'ala siqayata fi rahli akhihi, wọ́n wá mú kíní wọn kan ní wọ́n kì bọnú ẹrù ti ọmọ àyà Yusuf ìyẹn Bunyamin. Ay amara Yusuf bi an tuj'ala siqaya wa hiya sa'un min dhahabin murassahun bil jawahir fi mata'i akhihi Bunyamin. Yusuf lọ sọ fáwọn tí wọ́n ń jẹ pé ẹrù tí iye ọmọ kékeré tí tó tẹ̀lé àwa, ẹ fi gbà wọn bọnú rẹ̀ kẹ́ẹ̀dì mẹ́rù tí wọ́n bá sì bẹ́ẹ̀ ní a bá múra, wọ́n bá dágbére, ó dìgbà ọ̀dàbọ̀ láyọ̀lẹ́ sọ ẹkílé o, ẹ má pẹ̀tẹ́ tún ìpadà wá o. Wọ́n sì àbọ́ta ní a bá bọ́ sórí ràkúnmí, ní a bá lọ àmúkọ̀kànlá gbogbo wọn, wọ́n lọ. Wọ́n ti á fẹ́ rìn, wọ́n ti fẹ́ jáde lù. Summa azana muwazzin àìnáàdì munadi, bí a ṣe rán ẹrú ọba kanu kó sáré tẹ̀lé lẹ́yìn níwà ké ayyatu al-'ir, ẹ̀yin arìnrìn àjò tẹ́ lọ tẹ́ gúnra fún mi yọ́ yẹ máa sẹ́rí padà bọ̀. Ayya ashabil ibl wa ya ayyuha rakbul musafirun innakum lasariqun. Ó lè burúkú lẹ́yìn wẹ̀, ẹ máa darí bọ̀, ẹ máa pọ̀, ó lè ní yíò, ẹ máa darí bọ̀. Ay antum qawmun sariqun, ó lè ní yín, ẹ máa bọ̀ wá. Tọ́ ọ̀rọ̀ ìwúwo lára wọn, ọ̀rọ̀ yẹn pé a ó lè àwa ṣe mọ̀ pé ẹni ọba mà, ẹni tí ò jẹkún ọ̀nà fún rẹ̀ mú jìgújìgú, ẹni ọba mà pé òun ò jalè, ó lè Tó ìjẹ́ pé kò sí nínú ìtàn wọn, wọ́n lè máa ṣe jàmbá o, wọ́n lè parọ́ àmẹ́sẹ̀ pé láàrin inú ilé wọn ni. Àmọ́ jíjẹ́ tí ẹjọ́ máa nábì Ọlọ́run ọba, àbùkù ńlá leléyìí, olè, innakum lasariqun, ẹ máa bọ̀, ẹ máa ṣẹ́rí padà bọ̀. Àwọn olùmọ̀ wọ́n ní wà inna mastahala ayyar miyahum bisarkha lima fi dhalika min maslahati min imsaki akhi. In tó jẹ́ wọn lẹ̀ ló kó ọ̀rọ̀ pé olè ni wọ́n, ò ní pé ọ̀nà kan oṣó tí Yusuf lè gbà mú àbúrò rẹ̀ lẹ́nu, ọ̀nà tó lè gbà mú lẹ́nu. Kálù àbí kálù akbalu alayhi madha tafkidun náà.
قالوا وأقبلوا عليهم ماذا تفقدون؟
Qalu, wọ́n ní àwọn náà wọ́n yíjú padà, wọ́n ọ̀sá gbà mọ̀ káwọn ògbé nǹkankan. Wà aqbalu alayhim, wọ́n wá dojú kan, wọ́n ní madha tafkidun, kí lẹ sọnù, kí lẹ sọ? Wọ́n sọ pé kí la gbé, wọ́n láwọn ògbé nǹkankan. Kí lẹ sọnù, madha tafkidun, kí lẹ wá tẹ̀rí tẹ́ fi ń pè alólè. Qala al-mufassirun, àwọn mufassirun wọ́n ní lamma wasala munaduna ilayhim, akígbe nígbà ọ̀dọ́dọ̀ wọn, qalu, wọ́n bí wọ́n lè ríta ẹdú ẹdú ẹdú, alam nukrimukum, kí a sí pa àsàmọ́lé láti jẹta tí ẹ ti dé, wà náà sí di àfẹ́tìkùn, ẹgbẹ́ orú bá ṣe ṣe lálejò tó, wà ní wáfẹ́ ilaykumul kayl, òsùn àtà tó wà fún yín, òsùn àtókún kẹ́kẹ́kẹ́ ni, wà naf'alu bikum ma lam naf'al bi ghayrikum, ní tá a ṣe fún yín, tá a ṣe fún yín, a ṣe fẹ́ lòmíì. Ẹrù ràkúnmí kan là máa fáwọn èèyàn, 11 la fẹ́yìn nìkan. Ha, qalu bala, wọ́n ní bẹ́ẹ̀ ni. Kí ló wá ṣẹlẹ̀? Qalu, àwọn akígbe ní faqadna siqayatal malik, kí ní òṣùwọ̀n ọba tá ń fi wọn oúnjẹ láàrin, a sì máa kò sáwọn tá a fura sí jẹ̀yìn náà lọ, ẹ̀yin la fura sí. Ó ní túnmọ̀ ọ̀rọ̀ lọ́n tó ní qalu wa aqbalu alayhim madha tafqidun, ay iltafatu ilayhim wa sa'aluhum, wọ́n yíjú padà sí a, wọ́n wá bí wọ́n pé madha da'a minkum wa madha fuqida, kí lẹ wá tẹ̀rí, kí lẹ wá, kí ló sọnù? Wà fi qawli madha tafqiduna bal madha sarakna, wọ́n yí padà ní a innakum lasariqun, ní a kí lẹ sọnù? Wọ́n sọ yí pé kí la gbé, wọ́n sọ pé kí la gbé. Irshadun lahum ila mura'ati husnul adab, ẹ̀kọ́ tó dáa tí bẹ fún wa ní. Fa ajabuhu, àwọn tí wọ́n ń fẹ̀sùn kàn wọ́n àná wá dáa lò. Qalu
قالوا نفقد صواع الملك ولمن جاء به حمل بعير وأنا به زعيم.
Qalu, wọ́n ní nafkidu suwa al-malik, kí ní ó sùn wọn táà fi wọn nǹkan títọba òun láàrí o. Wal man jaa bihi, ẹni ọba sì bá rí, ẹni ọba bá wa mú wá, hiblu bayir, á fún ní ẹrù oúnjẹ ràkúnmí kan, òun láfi ta lọ́rẹ. Wa ana bihi za'im, ó ní olórí àwọn akígbéhun, ó ní èmi yìí mo dúó fún mọ́ fọ́ sọ́yà fún yìí pé odidi ẹrù oúnjẹ ràkúnmí kan ní láfi ta ẹni ọba bá ní rí òṣùwọ̀n ní láfi ta lọ́rẹ. Tọ́ sí wọ́n wá rí òṣùwọ̀n àbí wọn ò rí, kí ni tó ṣẹlẹ̀? Wa insha Allahu a tún máa tẹ̀síwájú níbi tàmí ọ̀rọ̀ mi.
Tí wọ́n ń ṣe láàárín àwọn ọmọ ìyá Yusuf yìí pẹ̀lú àwọn òṣìṣẹ́ Ànábì Yusuf tí wọ́n wọ́n oúnjẹ. Àbẹ́lẹ̀ ọba subhanahu wa ta'ala kó sàlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún wa. Ìtàgbọ́nà Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.